Regina lied to me that she was a virgin. Ẹ gbọ́, tandis virgin ọmọ 17 years? Ned Nwoko sọ̀rọ̀. Fáǹfààní ẹ̀yin tí tẹ́ ẹ̀ lé ọ̀rọ̀ yẹn bá máa play video yẹn fún yín. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu Ned Nwoko fúnra ẹ̀. Ìdí tó fi fẹ́ Regina and kí ni àwọn nǹkan tó rí tó fi fẹ́ fẹ́ Regina, ẹ ti mọ̀. Prince ní Ned Nwoko according to the background history. Ẹ ti understand. Regina was born in October 10, 2000. Year yìí ló pé 25 years. But nígbà tóun àti Ned Nwoko fi jọ ń gbá eré ìfẹ́ wọn bọ̀, ó sì wà ní 17, 18 years at that time. So bọ́ ọ̀nà wo lòun àti Ned Nwoko gbà pàdé? Á gbọ́rọ̀ yẹn lẹ́nu Ned Nwoko fúnra ẹ̀.
I just needed somebody who would fit into those bills. I needed somebody who is independent-minded. I needed somebody who has a career. You might even want to know that before her, my uncles had brought some local girls from, say, "You must marry this, you must marry." But I said, "No, they don't meet what I want."
You have a taste.
Oh, yes. But above all, I said to them, "Look, I can't marry. I come from a royal family. We have our requirements, we have our traditions. I can't marry a woman who is not a virgin. I can't, I wouldn't." And so when I met Regina, I asked her immediately if she was, and she said yes.
Kẹ́ tó gbọ́ síwájú, ẹ jẹ́ kí n sáré summarize gbogbo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn fún yín and kí ló lead sí ọ̀rọ̀ yìí. Ẹ rí ìyá Regina Daniel, she is also a single mother. Ó raise Regina Daniel single handedly ni. So, but she is also an actress in Nollywood industry. So nígbà tí Regina pé 7 years old ló mú wọlé sínú movie industry, tó náà bẹ̀rẹ̀ sí ní act, and nígbà tí tó bẹ̀rẹ̀ acting ẹ̀, wọ́n rí i pé, "Ah no, this girl is doing very well." So ó bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ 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 báyẹn tó fi di àgbà ọ̀jẹ̀ nínú eré orí ìtàgé. So ńgbà tó pé 10 years, 12 years, ó ṣe movie kan kẹ̀kẹ́rẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó pé ọmọ 18 years, ó bẹ̀rẹ̀ sí ní jẹ́ àwọn ambassador fáwọn different companies. Ìyá ìbára wọ lọ́wọ́ mú lọ́jọ́ kan nígbà tó pé bóyá bíi 18 years. So ó mú lọ sílé Ned Nwoko because ọmọ ìlú kan náà ni wọ́n, ó ti yé yín. So ìyá ẹ̀ mú lọ́wọ́ lọ sílé Ned Nwoko, ó bá dẹ̀ ń show rẹ̀ around pé, "Ah, do you see this house? Do you see this kìíní kan?" Láì ṣe tourism, torí Ọlọ́run. Ó mú lọ síbi tí bàbá park gbogbo mọ́tò sí pé àwọn orí pé kíní wà òkè. Ìyá yẹn sábẹ̀rẹ̀ sí ní fún ní different thoughts, different ideas. It's not about what people really want to, it's about your own personal joy o, and you understand? So blah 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 blah. Ó sàmúdéwájú Ned Nwoko. Nígbà tó mú déwájú Ned Nwoko, the next thing táwa máa rí ni pé wọ́n plan traditional weddings. Ah ah, traditional weddings! Èmi gángan wà lára àwọn tó sọ̀rọ̀ nípa kìnìyẹn pé kí ló ṣẹlẹ̀? Èwo ni traditional weddings pẹ̀lú bàbá 60 something, ìwọ ọmọ 18 years? In fact, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pé 18 years ni. Traditional weddings báwo? Èmi gángan wà lára àwọn tó fẹnu sí kìnìyẹn pé, ah, bàbá 60 something years, ìwọ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ pé 18 years, kí ló ṣẹlẹ̀? It's so unfortunate that Regina don't even listen to anybody because ó ní ìyá rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, and ìyá rẹ̀ lélẹ́yìí ló fẹ́ jẹ́ bí master planner gbogbo incident yẹn. Ẹ ti understand? So ti ń yé yín, because kọ́pọ̀lọpọ̀ tó máa bú Regina, ẹ get tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn right o. Tẹ́ bá tẹ́ tí mo sọ yìí bá rú yín lójú, ẹ lọ make investigations yín, ẹ lọ make investigations yín kẹ́ tó come to conclusions. Ó ti yé yín? So ìyá ẹ̀ sábẹ̀rẹ̀ sí ní táwọn èèyàn bá ti ń sọ báyìí, tó bá ti yẹ tó ti ń gbé wò fún ìyá rẹ̀ pé, ah, báyìí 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 báyìí, ìyá rẹ̀ ó tún convince ẹ̀ pé irọ́, kò sí tó kàn wọ́n pẹ̀lú what people are saying. Ìgbà tó bá yá, àwọn word gangan máa padà amend pẹ̀lú tó ń ṣẹlẹ̀ yìí. 18 years sí 61 years, ṣé kò wá pọ̀? Kò sí tó kàn ẹ́ pẹ̀lú yẹn ọ̀hún tó bá ti lè wà comfortable. But ohun tí wàá gbàgbé pé money is not really everything in this life. Your happiness, your inner joy is also part of it. The way tí wàá ṣe máa ṣeré, tí wàá ṣe live life ẹ, tí wàá ṣe build life ẹ pẹ̀lú ẹni tẹ́ jọ wà nírọ̀, ó yàtọ̀ sí the way tí wàá ṣe live life pẹ̀lú bàbá àgbàlagbà, like 18 years sí bàbá àgbàlagbà, ẹni tó ti ń wọ bóyá bíi 60 something years, close to 70 years. To cut the long story short, wọ́n ṣàṣe wedding yẹn in traditional way, wọ́n dẹ̀ ṣe dáadáa. In fact, everybody mọ̀ pé, ah no, wọ́n ṣe wedding. So online ni bàbá Regina náà ti ń rí i pé wọ́n ṣe wedding. Wedding pẹ̀lú ta ni? Pẹ̀lú Ned Nwoko. Ned Nwoko, how old? 60 something years. Kí ló ṣe dé? Ọmọ òun ó ṣẹ̀ṣẹ̀ pé 18 years ni. Níbo? Kí ló ṣẹlẹ̀? So online náà ni bàbá rẹ̀ náà ti pariwo síta pé òun ò mọ nǹkan kan pa ẹ o. In fact, ìyá ẹ̀ ní master planner gbogbo kìíní. Ìyá ẹ̀ dẹ̀ bóyá ẹni tó wá fọ̀rọ̀ lọ, ẹni tí ẹ ti understand, tí Regina fọ̀rọ̀ lọ ló padà wá ṣàlàyé bí gbogbo incident yẹn ṣe rí fún bàbá, wípé kò ń ṣe fault Regina, ìyá ẹ̀ bó ṣe bí ìyá ẹ̀ ṣe fẹ́ òun ló ṣe plan life ẹ̀ yẹn. So kò sí ní tó fẹ́ ṣe, ó dẹ̀ déjọ́ kó mọ́ wọ́n sàn bá life wọn lọ. Lábárí tí ìjà bẹ́ẹ̀lẹ̀ láàrin Regina àti ọkọ ẹ̀. Kí ló fàjà? A sáà rí i pé ó ṣàbẹ̀rẹ̀ sí ní pariwo lọ́jọ́ yẹn. Ẹ já sáré wò díẹ̀.
Calm down. If anything happen to my sister in this house, In this
Okay. In Ned Nwoko's house.
No.
In Ned Nwoko's house, I am nothing. But in my house, I am a queen.
No, you're still as valuable. Mom, look at me. Look at me, Mom.
Baby, What again?
Mom.
I cannot stand the violence. It's too much. It's too much.
No, don't go give water. Don't go give water now. Don't go give water. Just relax. Wait.
Abeg, give her water, jare.
Just wait. Just relax.
I actually want something.
Just relax.
Wait, wait, wait.
Shame on you.
Are you bringing out a gun?
Hey, can you imagine? Hey, can you imagine this?
Please, ma, we are begging you, please. Please, ma. Please, ma.
Na go you sabi use fight, abi na go you sabi use fight. Na money dey fight. Basami, calm down. Basami, Basami, you don do. You don do. You don do.
Take you down.
You don do. Okay, make dem check am. I say you wan use your gun. Basami, calm down, please, please.
So ariwo tó broke out lélẹ́yìí làwa náà dábàá dẹ̀ wò pé, ah, báwo ni Ned ó ṣe mọ̀ na Regina ńgbà tó tiẹ̀ tún mọ̀ pé yàtọ̀ sí pé ó jẹ́ ìyàwó ẹ̀, ọmọ kékeré tún lọ ọmọ yìí, ó sì á ṣe mọ́ kí bẹ́ńdẹ́ mọ́lẹ̀ fún everybody. Tiẹ̀ sáà ń bú Ned pé, ah, Ned yẹn o, àwọn ẹsẹ̀ ẹlọ́kùnrin wèrè ní gbogbo wọn, wèrè ní kinní kan. Àwọn míì tún fojú agbọ̀n míì wò pé, ah, ẹni tó bá ti fẹ́ olówó kó ti mọ̀ pé ó máa ní àwọn cross kan tó máa kárì. Ó ń kálukú sáà wò ó pẹ̀lú ìwòye tiẹ̀ lóríṣiríṣi ọ̀nà kó tó wá tó di pé Ned náà wá jáde. Ned wá ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ gangan fún wa. Ned sọ fún wa nípa bí Regina ṣe wà drug addict, and nǹkan kan tèmi wá fẹ́ yọ ńbẹ̀ ni pé ó ní Regina ò rí báyẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n of recent, nígbà tó bẹ̀rẹ̀ sí ní bá àwọn ọ̀rẹ́ kan rìn, ló wá bẹ̀rẹ̀ sí ní di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní introduce ẹ̀ sí cocaine, gbaná, igbó, codeine, oríṣiríṣi àwọn hard hard drugs tó jẹ́ pé ọmọlúwàbí ò gbọ́dọ̀ mọ́ fi ti gbọ́. Ó dẹ̀ jẹ́ pé tó bá ti lè gbé kinní yẹn kẹ́rí báyìí, kinní ó bẹ̀rẹ̀ sí ní máa misbehave. Ọjọ́ títa wá ń wí, ó gbé ìgbékúgbé tó máa ń gbé, ó bẹ̀rẹ̀ sí ní gba everybody létí, na everybody, bà gbogbo nǹkan jẹ́, fọ́ gíláàsì. Ẹ jẹ́ ká wo ohun tí Ned fi hàn wá lẹ́yìn ìgbà tó kọ write up yẹn tán. Ẹ jẹ́ àrùgbò báyìí.
Go outside. Thank you. Thank you. Go outside. Thank you. Let's go. Don't worry. Yes, I know. This is bridal shower. Thank you, Lord. Let's go and listen to her.
Ẹ ti rí Ferrari tí Regina Daniel tó fi máa ń sakọ, tó fi máa ń ṣe kíní orúkọ rẹ̀, tó jẹ́ pé òun náà ni Ned ra kíní fún, òun náà ló máa ń sábà lo kíní jù. Òun ló fọ́ gbogbo windscreen rẹ̀ yìí, ó bà gbogbo everything jẹ́, gbogbo glass, àwọn some other things, ó ṣàfọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Kí ni Ned délé tó sí olóbá lọ́hùn lásọ mú ibi tó ti lọ lásọ mú ibẹ̀ sáà ni, because Ned ò sí nílé ní gbogbo ìgbà tí incident yẹn ń ṣẹlẹ̀, ní ìgbà tó gbégbèkúgbè rẹ̀ tó gbé sórí kẹ́ri, tó bẹ̀rẹ̀ sí ní misbehave káàkiri. Ned sọ pé òun ò sí around. So ìgbà tí Ned dé lálẹ́, tó wá bẹ̀rẹ̀ sí ní bí léèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ni wàhálà ti máa ń tó báyìí, ibẹ̀ ló sá ti rá Ned mú. Ibẹ̀ ni kinní yẹn ti bẹ̀rẹ̀ sí ní náà ti bẹ̀rẹ̀ sí ní interchange ọwọ́. Tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní interchange ọwọ́, at the end of the day, this thing broke out the internet and everywhere was just scatter, scatter, scatter. So ntẹ́mi wá fẹ́ béèrè ńbẹ̀ ni pé táwa ni káwá bú sìn, ṣé Ned ni àbí ìyá Regina àbí Regina fúnra ẹ̀? Because ntẹ́mi wòye níbi ọ̀rọ̀ yẹn ni pé Regina Daniel is not really happy in that marriage. That is what I know. That is what I think. Because ẹni tó fẹ́ bàbá àgbàlagbà, tí ìyá rẹ̀ tì í sí pé kó fẹ́ gbọ́ bàbá àgbàlagbà, there are a lot of things tó jẹ́ pé ó máa máa shortage lára ẹ̀. And ẹni tí tá à ń sọ ilé lè kó ṣe pé kò date young guy rí, kò mọ̀ yàtọ̀ láàrin pé ẹni tó fẹ́ young guy àti ẹni tó fẹ́ àgbàlagbà. So because tó bá fi lè jẹ́ pé bí Ned ṣe sọ pé kò ń ṣe pé ó máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kó n tó sọ pé òun fẹ́ fẹ́, nígbà tí ìyá rẹ̀ wá mú ba, torí àwọn ẹ̀gbọ́n Ned, àwọn family Ned ti mú àwọn obìnrin wá lóríṣiríṣi kí Ned ti sọ pé òun ò fẹ́, òun ò fẹ́, because òun need virgin. Ẹ ti understand, ọmọ tó dẹ̀ decent, because they came from a very wealthy family and a royal family at the same time. Ìbéèrè mi wá ni pé ta ni ká bú? Ṣé Ned ni ká bú ni, àbí ìyá Regina, àbí Regina fúnra ẹ̀?
Ẹ bá mi drop ẹ̀ sí comment section.